Ǹjẹ́ ẹ̀yin náà ti gbọ́ ohun tí wọ́n tún sọ nípa bá mi Wàsíù Àyìndé, olórí ọmọọba tilẹ̀ Ìjẹ̀bú lọ́wọ́lọ́wọ́, pẹ̀lú òde kan tó lọ lọ́sẹ̀ tó rí kọjá o, àti àwọn ribiribi tí bá mi tó ti ń gbé dánwò báyìí ní ilẹ̀ Ìjẹ̀bú lọ́wọ́lọ́wọ́? Tọ́ ǹjẹ́ gbọ́ ohun tí àwọn èèyàn tún sọ lọ́wọ́lọ́wọ́ nípa àgbà òṣèré lẹ́wà ní, ìyẹn bá mi Adébáyọ̀ Sálámì? Àwọn online ló ti fárígá báyìí o. Tọ́ ọ̀rọ̀ Fathia Williams, aya Saheed Balogun, ó mọ̀ tí ń di wọ́wọ́wọ́ báyìí lórí ayélujára. Ohun táwọn èèyàn sì tún ń jẹ yànmùyànmù lórí ọ̀rọ̀ ọmọbìnrin yìí látún ní ká mú wá sí ti ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ tiwa náà o. Ẹ fìdílé nǹkan ẹ̀já gbéròyìn náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́ o. Lórí ọ̀rọ̀ Fathia Williams, aya Saheed Balogun lọ́dẹ̀dẹ̀ rẹ̀ nígbà kan, bó tiẹ̀ jọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló tún ń pariwo báyìí pé Fathia Williams àti Saheed Balogun forever deal ẹ̀ sign o, kò sì sí tó lè yà yín tọ́. Ṣé ẹ rántí wípé Ẹfúnróyè yóò bọ̀ sórí ayélujára, yóò bọ̀ sórí sinimá platform, ìyẹn ní May? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti lu ọmọbìnrin yìí lẹ́nu gbọ́rọ̀ wípé tọ́ a gbọ́ kó o ṣe movie premiere, bẹ́ẹ̀ la àti ẹ̀gbọ́n kó o tiẹ̀ pín káàdì àbí ìwé ìpè sí movie premiere. Ǹjẹ́ wo wà ní ṣe movie premiere ni? Làwọn èèyàn bá bá a kẹnu bọ́ oníṣẹ́, làwọn èèyàn sọ wípé Fathia Williams ò lówó lọ́wọ́, Saheed Balogun tó sì yẹ kó ràn lọ́wọ́ kò bá a dá sí i. Gbogbo owó pátá tí Saheed ní, Saheed Balogun èèyàn ọkọ rẹ̀, gbogbo owó tó ní lọ́wọ́ wọ́n ti fi sòkú grandma, ìyẹn ìyá Fathia Williams. Làwọn èèyàn, àwọn olólùfẹ́ Fathia Williams bá kàn lu àwọn tí ń sọ̀rọ̀ yìí lórí ayélujára pé ẹ sì lè mọ̀ sọ̀rọ̀ kàtìkàtì lẹ́nu. Tí Fathia Williams bá tiẹ̀ lóhùn ò tí ì jáde sọ̀rọ̀ lórí movie premiere, ìyẹn Fúnróyè tó fẹ́ gbé lọ sí sinimá, ìyẹn ní May, ewu làbùrọ̀mọ́ sọ wípé gbogbo owó tó ní lọ́wọ́ pátápátá ló ti fi sòkú ìyá rẹ̀. Bẹ́ẹ̀ làwọn míín sọ wípé ó yẹ káwọn olùrànlọ́wọ́ kó dìde fún un náà. Ṣé bóun àti Fúnkẹ́ Akíndélé tiẹ̀ close, kí ló tí Fúnkẹ́ Akíndélé ò lè ràn lọ́wọ́? Tàbí Saheed Balogun tọ́jọ́ kọ rẹ̀ yìí gan-an, owó ń bẹ lọ́wọ́ tòun náà, kó ràn lọ́wọ́. A gbọ́dọ̀ rí pé ìwọ náà ṣe movie premiere ni o, torí níṣẹ́ ló ti lọ gbogbo movie premiere gbogbo àwọn òṣèré tán pátápátá. Ìwọ wà ní ṣe movie premiere fún Ẹfúnróyè tó fẹ́ gbé jáde ní May? Irọ́ o, kò ní rí bẹ́ẹ̀ o. Ọ gbọ́dọ̀ ṣe movie premiere ni. Èyí láre tó bọ́ sórí ayélujára, báwọn kan ṣe ń drag ẹ̀ lọ́tún ni wọ́n ń drag àwọn ọ̀rọ̀ jákujàku tẹ̀tẹ̀ ń sọ nípa ọmọbìnrin kò tiẹ̀ dádùn lórí ayélujára. Wọ́n ní ṣé ọkàn fẹ́ gbé Ẹfúnróyè lọ sí sinimá láì ṣe movie premiere, tó sì rí bí gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń gbé movie wọn lọ sí sinimá bí wọ́n ṣe ń ṣe movie premiere, kò announce, kò print banner, kò sẹ́nìtì, nǹkan sáà ń polówó náà ni pé movie ń lọ sí sinimá, kò sì ṣe movie premiere. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé tọ́ ẹ jẹ́ ká sì máa wò bọ̀, bóyá yóò ṣe movie premiere, bóyá kò lè ṣe movie premiere. Nígbà tó bá súnmọ́ etílé á mọ̀ mọ̀. Èyí làwọn èsì tó ń jẹ lẹ́mu yànmùyànmù lórí ayélujára báyìí ó nípa ọ̀rọ̀ Fathia Williams, ìyẹn aya Saheed Balogun lọ́dẹ̀dẹ̀ rẹ̀ nígbà kan rí pé tọ́ ìjọ wà ní ṣe movie premiere Ẹfúnróyè tó fẹ́ gbé lọ sí sinimá ni, àbí ká tí a wá gbọ́ pé ó gbé fíìmù lọ sí sinimá, ò ní ṣe movie premiere rẹ̀? Lárí tó tún jà rànràn lórí ayélujára, ta ní ká mú wá sí tí ìgbẹ̀yìn olólùfẹ́ tiwa náà o. Orí ayélujára mọ̀ ti gbiná jẹ báyìí. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ comment táwọn yẹn sì ń comment sábẹ́ fọ́nrán eléyìí tí Adébáyọ̀ Sàlámì bá ti ṣe báyìí kò mọ̀ dáadùn. Níṣẹ́ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé tọ́ bí Adébáyọ̀ Sàlámì, ìyẹn bàbá fún Fẹ́mi Adébáyọ̀, tí ó bá lè bọ́mọ ẹ̀ parí ìjà rẹ̀, kó kúkú fẹ́yàwó mi fún. Ọ̀rọ̀ burúkú ohun ẹ̀rín mọ̀lélẹ́yìí lórí ayélujára. Níṣẹ́ làwọn èèyàn máa ń drag Adébáyọ̀ Sàlámì lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní àwa tá a jẹ́ olólùfẹ́ Fẹ́mi Adébáyọ̀, a lè máa wo Fẹ́mi Adébáyọ̀ ọ̀ràn o, kí Fẹ́mi Adébáyọ̀ má láyà kankan nílé o. Ó di dandan báyìí kí Fẹ́mi Adébáyọ̀, tí ó bá ti lè bá ìyàwó rẹ̀, ìyẹn Aládòkẹ́, tí ó bá ti lè bá parí ìjà, kó lọ fẹ́yàwó mi ni. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé Fẹ́mi Adébáyọ̀, a fún ọ di June oṣù yìí láti mú ìyàwó mi wọlé, torí níṣẹ́ ni gbogbo àwọn ọmọge industry wọn ò ní jí ọ gbádùn, wọn ò ní jí ọ nísinmi, kódà ọkàn rẹ ò lè papọ̀ sójú kan náà láti ẹ̀ tó ṣe gbé movie tó dáa tó dáa jáde wá fáwọn olólùfẹ́ rẹ̀. Báyìí la ṣe rí táwọn èèyàn sì ń drag bàbá rẹ̀, ìyẹn Adébáyọ̀ Sàlámì, pé tọ́ bọ́mọ ẹ sọ̀rọ̀, bí ó bá sì gbọ́, fẹ́yàwó mi fún.
Asára àwọn òbí tí wọ́n ń fàyàwó mi lọ́wọ́ wá fáwọn ọmọ wọn nílé pétọ̀, Fẹ́mi Adébáyọ̀, aya mi ni mo fún ọ, bọ́ọ̀ bá tẹ̀lé bá parí ìjà tó wà láàrin òun àti ìyẹn Aládùkẹ́. Èyí lámọ̀rí tó tún jára rẹ̀ lórí ayélujára. Tọ́ ẹ̀yin olólùfẹ́ Fẹ́mi Adébáyọ̀, ẹ gbọ́ kí lẹ́yìn rí sọ̀rọ̀ yìí lọ́wọ́ bí wọ́n ṣe ń drag ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí pé tọ̀, ó di dandan kó fẹ́yàwó mi o. Àwọn kan tẹ̀ láwọn tiẹ̀ ti fún ní time di June ọdún yìí pé tí ó bá fi lè fẹ́yàwó mi, àwọn ò ní bá wo movie rẹ̀ mọ́, pé àwọn ò lè jẹ́ káwọn ọmọge industry mọ̀ dà láàmú tàbí kójú rẹ̀ mọ̀ ṣe kámi kàmí kámi. Àwọn fẹ́ kó pa ọkàn pọ̀ sójú kan náà láti lè gbé movie tó dáa jáde lọ́dún yìí o, pé ó di dandan kó fẹ́yàwó mi o. Kàkà káwọn èèyàn wá drag Fẹ́mi Adébáyọ̀ gẹ́gẹ́ pẹ̀lú fún ara rẹ̀, bàbá ìtọ́jà Adébáyọ̀ Sàlámì làwọn èèyàn wá ń drag lọ́wọ́lọ́wọ́ báyìí pé tọ̀, fẹ́yàwó mi fún Fẹ́mi Adébáyọ̀ o, tó bá kọ̀ tí ó bá parí ìjà pẹ̀lú yẹn Aládùkẹ́, tó sì kọ̀ tí ò fẹ́yàwó mi, fẹ́yàwó mi fún tọ́. Èyí la rí tó tún jára rẹ̀ lórí ayélujára ní comment section káàkiri pẹ̀lú wàhálà àwọn online commenter, àwọn online lọ sọnù. Ìlàrí tó tún jára rẹ̀ tani ká tètè gbé wá sí tí ìgbé ẹ̀yin olólùfẹ́ tiwọn náà pé kí lẹ́yìn rí sí ẹ̀yin olólùfẹ́ Fẹ́mi Adébáyọ̀ àti Adébáyọ̀ Sàlámì, ẹja mọ èròǹgbà tí lábẹ́ comment section yìí o. Lórí ọ̀rọ̀ bá mi Wàsíù Àyìndé K1 The Ultimate, gbajúgbajà olórí gbogbo àwọn ọmọlẹ̀, àwọn ọmọọba Ìjẹ̀bú pátápátá, máyégún gbogbo orírun lẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ bá pé bá mi Wàsíù Àyìndé tẹ́ ẹ̀ fi dà lálẹ́ gàràgà, ó ń tọ́ wọn ọmọ tí ń ṣe tọ́ ní òde tí bá mi lọ lọ́sẹ̀ tó rí kọjá pẹ̀lú báwọn èèyàn ṣe ń gbádùn iṣẹ́ tí bàbá mi tẹ́sẹ̀ tó ń gbé jáde yẹn, bá mi Wàsíù Àyìndé. Bí Wàsíù Àyìndé ṣe ń bọ́ lálálálá pẹ̀lú àwọn orin àwo rẹ̀ tuntun tuntun tó ṣẹ̀ṣẹ̀ gbé sórí ayélujára, làwọn kan ti ń sọ wípé kò sẹ́ni tó tún lè ṣe tó lè kọrin bíi K1 The Ultimate, King of Fuji lọ́wọ́lọ́wọ́ báyìí o, pé Wàsíù Àyìndé ń ta lẹ́nu gidigidi ní sànsàn. Èyí láwọn èèyàn tiẹ̀ kọ́kọ́ ń jẹ lẹ́nu lọ́wọ́ yànmùyànmù báwọn ọmọge tiẹ̀ ṣe rọ́ ara wọn jọ sọ́dọ̀ Wàsíù Àyìndé tí wọ́n sì ná lówó gidigidi. In fact, àwọn ọmọge míì wọ́n fẹ́ lè gbẹnu ọbọ̀ lẹ́nu lórí sẹ́yìn níbi tí orin Wàsíù Àyìndé tó wọ̀ wọ́n láàdé ìyẹn lóde torí kọjá. Làwọn èèyàn bá tún sọ pé tọ̀, Wàsíù Àyìndé, àmọ́ tí ẹ̀gbọ́n kankan mọ́ nípa ọ̀rọ̀ àjọba ti ilẹ̀ Ìjẹ̀bú, pé tọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti ń lù lẹ́nu gbọ́rọ̀ pé tọ̀, kí ni next stage, ibo lẹ bá iṣẹ́ dé? Ṣùgbọ́n níṣẹ́ ni àti rí nǹkan kan gbọ́ nípa ìyẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Royal Resort tí Wàsíù Àyìndé wọ́n kọ́ sílẹ̀ Ìjẹ̀bú lọ́wọ́lọ́wọ́ báyìí, ìlànà èèyàn sì tún jẹ lẹ́nu yànmùyànmù tó pè ní Mayegun Royal Resort, eléyìí tó ń kọ́ sí ilẹ̀ Ìjẹ̀bú. Wọ́n ní tẹ́ ẹ bá débẹ̀, téèyàn bá débẹ̀, wọ́n ní ibẹ̀ àwòsí fìlà ni pé Wàsíù Àyìndé ti ná bastard money sáàrin yẹn. Ṣé ẹ sì rántí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń káńtà Wàsíù Àyìndé ń gbà yẹn pé tọ̀, Wàsíù Àyìndé fẹ́ jẹ ọba ilẹ̀ Ìjẹ̀bú, kò sí nǹkan kan sílẹ̀ Ìjẹ̀bú nǹkan kan. Mo rò pé ní bàbá mi náà wò tó fi wò pé tọ̀, òwò sì lọ sí nǹkan ńlá sí ilẹ̀ Ìjẹ̀bú lọ́wọ́lọ́wọ́ báyìí. Tọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, táwọn èèyàn tó ń jẹ lẹ́nu yànmùyànmù ní ti Mayegun Royal Resort eléyìí tí Wàsíù Àyìndé ń kọ́ sí ilẹ̀ Ìjẹ̀bú lọ́wọ́lọ́wọ́. Ó di mímọ̀, ó ń jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pé láìpẹ́ láì jìnnà àwọn máa ṣí. Bó ṣe wá gbé fọ́nrán sórí ìkànnì rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń comment, táwọn èèyàn sì ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, ṣùgbọ́n ojú ọ̀tọ̀ lẹ́lòmíì fi wò ó. Bẹ́ẹ̀ lẹ́nìkan dáhùn ní abẹ́ comment section náà yìí pé à, ṣé Wàsíù Àyìndé ó sì rí owó láti fi maintain Mayegun Royal Resort tó lọ kọ́ pẹ̀lú bó ṣe kọ́ mansion tó ní agbára gan yìí? Ibẹ̀ làwọn èèyàn báyìí ti bẹ̀rẹ̀ sí ní drag ẹni tó sọ̀rọ̀ yìí pé à, sọ ọmọ èèyàn tí Wàsíù Àyìndé ṣe, kí lẹ́yìn fi Wàsíù Àyìndé pè owó bàbá owó lẹ̀ ń wò yẹn tọ́. Èyí la rí gbọ́ tó tún já rìnrìn lórí ayélujára káàkiri ilé táwọn èèyàn sì tún ń drag tí wọ́n ń fà lọ́tún lọ́sì pẹ̀lú òde tí Bàmí Wàsíù Àyìndé lọ lọ́sẹ̀ tó rí kọjá, pẹ̀lú àwọn orin rẹ̀ tó dùn tó kilẹ̀ tó ń gbé lu àwọn olólùfẹ́ rẹ̀ la, pẹ̀lú báwọn ọmọge náà sì tún ṣe ń rọ̀gbà yìí ká lọ́wọ́lọ́wọ́. Ẹ̀ mọ̀ pé tọ̀, kọ́lọ́ ń ṣàánú ni Emmanuela ò sí lọ́dẹ̀dẹ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àsì ń wojú pé tọ̀, bóyá ìjà wọn parí, tíjà wọn bá díẹ̀ parí, bóyá bàbá padà fẹ́ ìyàwó mi láìpẹ́ láì jìnnà nítọ́. Ohun gbogbo ò tí ì yé wa torí bàbá gbogbo tí ì fẹnu ara wọn sọ̀rọ̀ lórí ẹ̀. Èyí la rí tó tún lọ lórí ayélujára ta ní ká mú wá sí ti gbé ẹ̀yin olólùfẹ́ tiwa náà. Ẹ ṣeun tẹ́ ẹ̀ bá wa fi àsìkò yín sílẹ̀ láti gbọ́ ìròyìn tá à mú wá fún sí etí ìgbọ́ yín ní ojoojúmọ́ yìí. Ẹ máa bá wa ká lọ orí ìròyìn tiwa náà lẹ́wà. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe, ẹ tẹ subscribe button, kẹ́ ẹ sì follow wa láti máa jẹ mọ̀kódó ìròyìn eléyìí tá a máa ń gbọ́ wá sétí ìgbọ́ yín. Ẹ ṣé púpọ̀ o, ẹ kú ìkàlẹ̀.